Ti irú ẹkùn, nípa ti gbogbo logistics, wọ́n kájú ẹ̀. Ìkànnù wọn náà ni àárín tí ó wà níwájú wa yìí. Sígbà tí bá pè wọ́n, wọ́n ń jẹ́. So kákọ̀ round it up pé mo kí gbogbo wa lọ́tún lọ́sì. Inú mi dùn pé mo láǹfààní àti on the ground bí mo ṣe wálé ní 2020. Mo ní àní wà lọ́hùn kákọ̀ máa dún gbogbo bàtà bá ti fẹ́ dún náà àtúwásálẹ̀, torí ilẹ̀ wa ni a lè sá fúnlẹ̀ wa. Bọ̀ mo ń sọ̀rọ̀ kan lọ, mo ní airport nígbà tí mo land, tí wọ́n ń bi mí pé, "Ah, ìgbà wo ló wálé gbẹ̀yìn?" Mo ní 5 years ago. Wọ́n ní, "But òun lọ Bẹ̀nẹ̀, ó wá Nàìjíríà." Mo ní ẹ̀ jẹ́ kí n wálé torí olóyè wà ní Bẹ̀nẹ̀. Bólóyè òdẹ̀dẹ̀ wálé, èmi ò ní wálé officially. But nígbà tó lóye tẹ́ ti wálé, tí àṣẹ ti wá látọ̀dọ̀ President Bola Ahmed Tinubu, nígbà tí wọ́n dárúkọ olóyè, wọ́n wá ń bi mí pé ta ni principal mi, tí mo ní Ìgbòho onídègò. So kí la tún wá ń fẹ́? Mo wá kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní ilé àtẹ̀yìntẹ̀ wà ní diaspora, ajú wa ṣe gbogbo tá à ń fẹ́ tó ń dùn wá lọ́kàn pé kí a fẹ́ jẹ́ kílẹ̀ wa kó rí bẹ́ẹ̀ náà ló máa rí. Ẹ̀kọ́ ló máa ní foríjì ìyá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Irú ẹkùn.
Kò ṣe fi lájà lọ́wọ́.
Irú ẹkùn.
Kò ṣe fi lájà lọ́wọ́.
Ojú ẹkùn pọ́n.
Irú ẹkùn lé.
Ojú ẹkùn pọ́n.
Irú ẹkùn lé.
Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa.
No retreat. No surrender.
Ẹ ṣe akọ̀yà picture táyà wọn kọ́.
Ọ̀pẹ bí báwa.
Wọ́n fẹ́ ya picture pẹ̀lú aláyé ni.
Ó pọ̀. Àwọn eléyìí níjà ẹ̀.
Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Today is July 30, 2026. A wà nílùú Èkó níbi tí bàbá olóyè Ìgbòho tí wọ́n ti wá fẹ́ kí bàbá wa kábíyèsí tí wọ́n jẹ́ kábíyèsí ìlú Bàrígà ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀bẹ̀ náà la wà yìí. Ẹ̀bọ̀ ní ìsìn àyè ń retí wọn. Wọ́n á dé bá wa ń bí láyọ̀ tàlàáfíà. Wọ́n dẹ̀ tún fẹ́ set great football final presentation. Wọ́n máa present the trophy fáwọn èèyàn.
Ànímọ̀ṣọ́, ànímọ̀ṣọ́.
Ní báyìí, a ṣì ń retí bàbá wa olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà.
30th of July 2026. Mr.
Spokesman sí tọ́jú jẹ́ agbẹnusọ fún bàbá olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Once again, Koiki Media bringing the world closer to your doorstep.
Ní òní tí ó jẹ́ 30th of July 2026 ní Bàrígà ní ìlú Èkó. Àwọn náà ni wọ́n wà pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ìlú ẹkùn tó jẹ́ ti bàbá wa olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Àwọn náà ni ìlú wòye ní èyí tí ó jẹ́ 30th.
Aláìlú ní kíkà lójú ìdáwọn padà. Wàrà gbé Gẹ̀ẹ́sì. Fọ́sọ̀jọ́ ta go bá ọ̀rí ọ̀rí dúró.
Àwọn ṣòkòtò ẹwọ́ bùbá.
Ẹ jẹ́ gbé fún kínní.
Ọmọlá ìyá jagun.
Ẹni kan dúró sí palace.
Ìyá wa. Ó wà pa ọ́.
Àtúbọ̀.
Okay. Okay.
Àwọn ti dé ìyá mi. Ìyá mi alájagun.
Ẹ jẹ́ n gba fóònù mi lọ́wọ́.
32.
Okay, I will just call them now. I want dozen.
Ìlú ẹkùn. Ojú ẹkùn pọ́n.
Ìwé ẹkùn lè.
Who send you come?
Nobody. I send myself. Ọ̀gá Abẹ́òkun ló lẹ̀.
Ọ̀gá Abẹ́òkun.
Ó yá. Ẹ dúró báyìí, ẹ dúró báyìí, má bọ̀ báyìí. Ẹ máa bọ̀ mí. Ọ̀gá, ṣé wọ́n wọ ní? Ọ̀gá, ọ̀gá, mọ́tò mọ́tò ó jìnnà, ẹ wọ mọ́tò.
Àjọ rìn látọ̀jọ́ owó palace.
It's not far now. Nǹkan táwa fẹ́ ṣe rìn kó fà. Ok.
Ẹgbọ́n sáà chẹ́ẹ̀kì.
Ẹ á chẹ́ẹ̀kì. Ẹ̀yin mi sọ́lẹ̀ yín.
One last one, we sáré yọ.
Ẹ ó tẹ̀lé ọmọ ìṣẹ́kọ̀ọ́.